Hurry now and enroll as Prem Film Academy presents the Fejos Baba Talent Workshop 2025-2026 academic session. At the Fejos Baba Talent Workshop, we offer the following program: Basic Certificate Program in Filmmaking, Advanced Certificate Program in Filmmaking, and Professional Diploma Certificate Program in Filmmaking. The FTW is an academic and spiritual bootcamp that will make a remarkable shift in your purpose and destiny, as there will be daily encounter clinics and prayer quakes. The theme for this session is The Lifter of My Head. Date 10th to 21st April 2025. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Cost fee is 50,000 naira only, which covers tuition, accommodation, and campus package. Food will be sold on campus. Students can come on site with editable laptops and cameras if available. Come and be equipped as God's own apostle, Femi Adebile Fejos Baba, will be on ground to host and be a blessing to you. For more inquiries, send a WhatsApp DM to 081 6847 6985 or 07052059786. The Fejos Baba Talent Workshop, FTW, a God-ordained movement.
Jesus.
Thompson, ó ti jí, how was your night?
Níbo lẹ ń lọ? Where are you going?
Mo fẹ́ sáré jáde, mo fẹ́ sáré débì kan ni.
No, ọ̀gá mi, mo lálàá àbàmì kan nísìnyí. Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù gan-an.
O lálàá tó bá ẹ lẹ́rù kẹ́.
Ah, it's a very, very strong one.
Thompson, wo, àlágọ̀ o, àlágọ̀ o.
Eh?
But then, let me hear, àlá wo ló ń bá ẹ lẹ́rù tó lá jẹ́ kí n gbọ́?
Mo lálàá pé aṣọ àgọ́ yìí, àwọn kan they just kidnap you. Bó ṣe kidnap yín báyìí, wọ́n á lọ gbé yín pa wọ́n. You are not crying pé ẹ jọ̀ọ́, help me, help me. It's a very real dream and I was sleeping like this ìgbà tí mo rí.
Wo wo wo, kò lè ṣẹlẹ̀. It can't happen.
Ah,
Sórí ìwọ ni kò wá kò rest. Take your time and rest. Gbogbo tó ń sọ yẹn cannot, kò lè ṣẹlẹ̀.
this is not the matter of rest. Ẹ̀yin ni kẹ́ ẹ rest. Calm down, ọ̀gá mi, please, I got to beg you. Calm down, rest. No go anywhere today. Please, just sleep like this.
Mo máa lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo máa sáré lọ, sì ni màá sáré dé. Nothing will happen.
Let me be sincere with you. Let me be sincere with you. I don't used to dream too much. But the one I used to dream is a confirmation o.
You don't used to drink.
I don't used to dream too much.
Dim. Oh, dream. Oh, sorry. Ọmọ ìmọ̀ pé onílà lóhùn. Continue. So,
Don't mock my situation. I don't used to dream too much.
oh, yeah.
But if I dream like this, it's a real one. It's a confirmation.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, I got to beg you, don't go.
Náà gbọ́ mi dáadáa ń sìn. Ah, sórí dream tó lá yẹn, mo ti gbọ́. But ṣùgbọ́n tó ń sọ yìí, máa lọ. O ti lè lójoojú, ojú ẹ ti pọ̀ jù. But keep your dream to yourself, rest and dream another dream. Me, I will go, I will come back very soon.
Ah, ọ̀gá mi, ah, ọ̀gá mi.
Pẹ̀lẹ́, Dima.
Kíyèsí, ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ ẹ sì sàn ju ọ̀rá àgbò lọ.
Ah, ọ̀dà, ó ṣe ẹ̀mí àwọn wòlíì. Hello, ìlérí Olúwa. Ẹ̀yin, ṣé níbo lo wà báyìí?
Mo fẹ́ sáré meet up pẹ̀lú appointment kan tí mo ní nígboro ni.
Ṣé mo lè bá ọ ní gbólóhùn ọ̀rọ̀ kan tàbí méjì níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Daddy, ẹ ṣe mọ̀ ọ̀rọ̀ yóò kí ń yá. Ẹ jẹ́ kí n lọ ibi tí mò ń lọ yìí. Bí a ti ń bá dé, a máa sọ̀rọ̀. Èmi gan máa pè é fúnra mi, a máa sọ̀rọ̀ yìí.
Ọ̀dà, sáà gbọ́ mi. Ẹ̀yin, ìbá dára, mo fẹ́ sọ fún ọ wípé kó o má jáde lọ síbi kankan lónìí. Nítorí wípé ẹ̀mí Olúwa fi hàn mí wípé ó sì sọ fún mi pé àwọn kan ń dẹ ọdẹ rẹ o, tí wọ́n sì ń lépa rẹ. Kò sì ní dá ohun tí ó burú jọjọ ni pé tí o bá lọ kó sí wọn lọ́wọ́.
Mo ti pẹ́ o, mo ti pẹ́. Ẹ jẹ́ kí n lọ ilé kí n dé.
Ìgbọ́ràn ó sàn ju ẹbọ lọ o, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ.
Ah, Daddy, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin, àní àwọn kan ń lépa rẹ, wọ́n ń lépa ẹ̀mí rẹ, wọ́n fẹ́ mú ọ. Ẹ̀yin, kò sì ní dáa kó o kó sí wọn lọ́wọ́. Tó o bá lọ kó sí wọn lọ́wọ́, ohun tí ó burú jọjọ ni o. Nítorí náà, o ní láti ṣọ́ra. Kì bá dára kó o má jáde lọ ibì kankan lónìí. Tí mò ń sọ fún ẹ nù.
But could this be true? Could this be true?
Ntẹ́mi Ọlọ́run sọ fún mi, ònu ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ o, má jáde lọ ibì kankan lónìí.
Mo busy ní kitchen. Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, mo busy gan.
O ṣé, Ẹniọlá, but mo fẹ́ kó o mọ̀ wípé Ọlọ́run mọ ohun tó ń là kọjá o. And gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, Bíbélì fi yé wa nínú ìwé Òwe orí 24 ẹsẹ̀ 10 wípé nítorí tí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, agbára rẹ kò tó nǹkan.
Okay.
Ó tún wáá fi kún fún wa nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 31 wípé ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe, wọ́n ó fìyẹ́ gòkè bí idì, wọ́n ó sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n ó rìn bẹ́ẹ̀ ni àárẹ̀ kì yóò mú wọn.
Okay ma.
Ẹniọlá, mo fẹ́ kó o rántí gbogbo ìlérí Ọlọ́run fún ọ. Ìwé mímọ́ sọ nínú Númérì orí 23 ẹsẹ̀ 19 rẹ̀ wípé nítorí Ọlọ́run kì í ṣènìyàn tí yóò fi ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí yóò fi ronú pìwàdà. Òun a máa wí kí ó má sì ṣe é bí, àbí a máa sọ̀rọ̀ kó má mú ṣẹ.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti sọ̀rọ̀ ẹnu yín tán mà? Mo sọ fún ìgbà tẹ́ máa wọlé lẹ́ẹ̀kan pé mo busy. I have something important tí mo ṣe lọ́wọ́ mà.
Ẹniọlá, torí mo understand tó ń là kọjá.
Kí lẹ understand yìí? Kí lẹ understand ma? Ah. Ìgbà tí ò ṣe yín rí, bó lẹ ṣe fẹ́ mọ̀?
Ẹniọlá, mo fẹ́ kó o ṣe sùúrù.
Sùúrù wo lẹ yẹ kí n ṣe mà? Kí lẹ yẹ kí n tún ṣe ganan? Ẹ wo, ìyàwó lẹ àbí kí n pọ orúkọ yín? Ẹ jáde wá máa lọ. I said get out! Ẹ jáde!
Ẹniọlá.
Get out! Go! Ọlọ́run tí ò gbọ́ nígbà tí mo ń pè nígbà yẹn. Olúwa sọ pé kí n máa gbọ́.
Chuks, o dẹ̀ sure pé bọ̀bọ́ yìí máa wá?
We agreed on meeting here. I believe say the guy go come here. Let's just do the camps, abeg.
Kai, call him now, make he come.
Make I call am. Na wetin you want be that. No wahala. Hello, Mr. Frank on the line.
Hello. I know it's you. Mo mọ̀ pé ẹ̀yin ni. Ẹ̀yin ń parọ́ mọ́ mi, ẹ fẹ́ block mi. Ẹ fẹ́ ṣe mí ní jàmbá. You wanna hurt me. The Lord has revealed all your secrets. Ọlọ́run ti jẹ́ kí n mọ irú ẹni tẹ́ jẹ́. Ó dẹ̀ ti kó mi yọ immediately from what you are trying to do. And please, I want to make a request. Ẹ má ever pe line mọ́. Don't ever. Again.
Ah, oh my. You know, the question wey me I wan ask be this. How this guy dey take know our plans?
Prince, as snake shock you now, na him take shock me too.
Come, Chuks. You so need to tell this guy about our plan.
I go tell am. I be pikin?
Fúnláyọ̀, báwo máa ṣe fi ọmọ méje rúbọ lẹ́ẹ̀kan náà? Ọmọ méje. Lóòótọ́ ọmọ pọ́kàn mi le, ṣùgbọ́n eléyìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Bọ̀dá mi, ṣé ẹ fẹ́ gbọ́? Kò sí Àbújá kankan lọ́rùn ọ̀pẹ nínú tó wà nílẹ̀ yìí. Ó ti di ṣíṣe. Á ṣe ni o, kò sí ní tá a fẹ́ ṣe sí i. Á ṣe ni. Á ṣe ni.
Táwa ló mọ tí wọ́n tún béèrè lẹ́yìn eléyìí.
Ẹ ṣe jẹ́ àfin tí wọ́n ó béèrè lẹ́yìn eléyìí lẹ̀, kẹ́ ẹ jẹ́ á mú ètò wà nílẹ̀ ìgbọ́n náà. Ká kọ́kọ́ yanjú eléyìí tó ṣe bí Yorùbá ní tígi bá ré lugi, tòkè èlèyàn kọ́kọ́ ń yọ. Ẹ jẹ́ á yanjú eléyìí, Ọlọ́run tó bá bá wa ṣe eléyìí náà ni yóò tún bá wa ṣe míì tó bá tún fẹ́ yọjú lẹ́yìn ẹ̀.
Ọ̀dà, ọ̀dà, ìyún náà dà.
Àbí? Ìyàwó yín kọ́.
Kò sí nílé. Ó ti lọ gbàdúrà lórí òkè. Èmi ò mọ irú tiẹ̀ o. Àdúrà ní láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Àfi bí àfi ṣe.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn wúwo lẹ́nu awó wo ni ẹ jẹ́ á fi ṣe o. Ẹ má jẹ́ ó ta fírí létí ìyàwó yín o.
Nígbà ń gé sọmọdé.
Àbí sọ fún yín. Ẹ ká wá mọ́ fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ bọ̀dá mi. Àwọn nǹkan ètùtù yìí bò ní á ṣe yanjú.
Ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ nu. Àràrà kankan tá a dà dúró mọ́ ti bẹ̀rẹ̀ nu. Ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀.
Kò ṣeé dúró wò.
Ó sì ní.
Ká yá tètè ṣe léyìí kí n tó rùn kó kọ́kọ́ tán lẹ́ni o.
Kò tán ni. Kò sí ojú òní tí ọ.
Ẹ ràn sir. Yes, I'm fine, sir.
Jọ, ṣé o láìdí àkọ́kọ́ tó ṣẹlẹ̀ bíbá ẹ̀ lánàá?
Rárá sir, mi ò ní idea sir.
Ṣọ́ọ̀pù mẹ́rin.
Rárá, mi ò.
Mo mí ní àwọn tí wọ́n sun síbí ìlànà. Wọ́n náà sùn yàn síbí ìlànà.
Ah, mi ò gbọ́, mi ò gbọ́.
Ó mọ.
Hey, wait there. Wait there.
Hold it there. Hold it there. If you move, I will blow your head. Hold it. Hold it. Hold it there. Ah. Where's that phone? Where's the phone? Get that phone. No, here. Ah, where? What? Show me where. Get me phone here. Get me phone here. Let me see. Phone Gbenga. How did it get to you? Move it. Run it. Tó bá move, tó bá sáré lásán.
Oyèlákin, mo fẹ́ kí o mọ̀ dájú pé àwa kọ́ la yàn ọ́, ìlú ló yàn ọ́, ohun tó a dá ọ fún nù, àti wípé orí adé ló gbé wáyé.
Ọmọ ọba má Mẹ́ka, ọmọ ọba má fòyà, ọmọ ọba kan yìí sojo Elédùà tó yàn ọ́, ó náà ní ọbọ̀ sí i.
Ẹ̀yin àgbààgbà ló mọ kí yín o.
Ọ̀kàrẹ̀.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ àfọmọnìyàn ṣe. Kò kúkú ṣe pẹ́rù ń bà mí, àmọ́ ó kàn ń yà mí lẹ́nu ni. Ládùúrú gbogbo ẹ̀gbọ́n pátá tó yí mi kiri, èmi Oyèlákin lè ní kó wá jọba. Ó ṣe mí ní kàyéfì púpọ̀ ni. Ṣe mí kàyéfì ni.
Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Má wo tàwọn ẹ̀gbọ́n rẹ̀, èèyàn pàtàkì ni ọ́, ìwọ ló tọ́ sí.
Ó dáa, mo ti gbọ́. Àmọ́
Àmọ́ kí n tó ni.
èmi ò ní bá yín gbẹ́bọ o, bẹ́ẹ̀ sì ni mi ò ní gbé tutù, mi ò sì ní ṣe nǹkan kan tó lòdì sí Ọlọ́run mi, kò sì ní sí ìtàjẹ̀sílẹ̀ kankan bí ó ti lè wò ó mọ́.
Awù, oyè ọba kò ní í ṣe pẹ̀lú ìtàjẹ̀sílẹ̀ ẹnikẹ́ni, kódà kò ní í ṣe pẹ̀lú ètùtù kankan yàtọ̀ sí èyí tá a ti ṣe kétò bá lè tò ní.
Wò ó, lọ rèé fọkàn ara rẹ balẹ̀, Kò sí ìyọnu kankan.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ ṣé, mo dúpẹ́, mo ti gbọ́, mo sì ti gbà. Elédùà ràn wá lọ́wọ́.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ, ọ̀kàrẹ̀.
Nígbà tó ti gbà ní ìsìn, ìlú lọ́yàn Elédùwọ̀ ọba ní ṣe.
Àṣẹ.
Ìdí tá a fi pè ọ́ nù.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ń wà máa tẹ̀síwájú.
Ọ̀dà.
Ẹ ṣé o.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ọ̀dà. Àbẹ́ ìwà gbọ̀ngàn. A ní ọwọ́ àjẹsára ọlọ́jọ́ wọnú. Ṣé epo wọn ni ó mú wá ni àbíyọ̀? Kí lọ́mọ̀? Kọ́dà ti jókòó lórí àpèrè.
Ẹ wo, ẹ má dá lóhùn. Ọmọ èké ní í ṣe. Bọ́mọ èké ọba máa ṣe, a máa sọ báwọn. Awò, ẹ̀yin ẹ jẹ́ ó jókòó lórí àpèrè ọ̀hún náà. Ẹ bá wà láàmú sọ tí ọmọ ṣe.
Àbẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni. Kò lè là lé wa lọ́wọ́. Ṣebí ò lè pàṣẹ fún wa. Kọ́sá kọ́kọ́ jókòó lórí àpèrè ọba náà.
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Ṣé kí n pa ẹ́ tọ́nu? Máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Ṣòro, mo ready àti help ẹ. Mo gbọ́dọ̀ ready àti jẹ́wọ́ fún mi. Kí n má waste ẹ.
Máa jẹ́wọ́ náà.
Mo yà jẹ́wọ́ fún mi. I'm listening.
Jerry, ẹ̀kan tí mo rí wọn náà nìyẹn. Ó kàn wá rí lábẹ́tẹ̀ wa ni. Bí mo ṣe mọ̀ wọ́n nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ nà ó.
Okay. Kí lorúkọ àwọn tẹ́jọ́ wà lábẹ́tẹ̀? Talk to me, my friend.
Ẹkùn, ìka àti ìjàmú lorúkọ wọn. Ṣó tán mo ṣáà ti fi lórúkọ wọn. Ẹ tú mi sílẹ̀ kí n máa lọ náà. Gbogbo eléyìí ò ní ẹ ní gbogbo eléyìí náà.
Okay. Màá release ẹ. Tó bá lè fún mi ní detail report bí fóònù ẹ ṣe dọ́wọ́ ẹ.
Wàhálà òun akóra mi sí báyìí.
My friend, talk to me now.
Ẹ náà kò sí much náà. Ọjọ́ yẹn mo kò ṣáà ń kọjá lábẹ́tẹ̀ wa náà ni. Gẹ́gẹ́ bí ọmọ boys, mo dẹ̀ rí fóònù yẹn lẹ́lẹ̀, mo dẹ̀ mú. Kò jù bẹ́ẹ̀ lọ, mi ò mẹ́ni tí ń pa ikú ọlọ́pàá yìí náà. Ẹ stress me now.
Ó wá mú.
Kò jù. Ṣé fẹ́ kí n fi fóònù lẹ̀ ni?
Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi lẹ́rọ̀. Báwo ni fóònù ṣe dọ́wọ́ ẹ̀?
Ẹ ti stress me now.
Okay, so ó ní ẹkùn àtàwọn wo lẹ́jọ́ wà ń bẹ̀?
Ẹkùn, ìkà àti jàmú. Mo ti fún yín everything they need. That's all the evidence. What else? Release me and let me go. Ẹ ṣe gan.
My friend, sit down. I'll waste you.
Kí ló tún kù?
Wọ́n ní màá waste you.
Kí ló kù? Kí ló kù?
Wọ́n move wọ̀.
Kí ló wà nú ẹ̀ sà?
Ṣé o? Wọ́n dẹ̀ check it now.
Owó ni sà.
Exactly.
Owó ni.
Oyèlákin, sórí mo wò pé ọmọdé ààrẹ, ohun tó yẹ kó máa rò lásìkò yìí níbi wàá ṣe tètè make ẹ̀. Ọmọdé ààrẹ ó tí ì lọ́gbọ́n bó ṣe máa tolé, ámbẹ̀lẹ̀ ìtàsé bó ṣe máa tòlú. Kó máa ronú bó wàá ṣe ṣe business, owó nìyẹn, fìyẹn bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kó lò gẹ́gẹ́ bí capital.
Bọ̀dá Báyọ̀, tọ́rọ̀ yín bá yé mi dáadáa, kàtẹ́ ń sọ fún mi níṣẹ́ ni pé kí n fi ọ̀rọ̀ ọba jíjẹ lẹ̀, kí n wá padà sóko, kí n máa ṣiṣẹ́ àgbẹ̀ mi lọ.
You get it. Kò fowó yẹn kò fi bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ kò gẹ́gẹ́ bí capital kò ṣe é kó gbòòrò sí i. Wàá make it now.
Ó dà, òótọ́ lẹ sọ. Òótọ́ mo mọ̀ pé ọba ni mí. Ọba ni mí. Ṣùgbọ́n nǹkan tẹ́ ń sọ yìí náà màá tún gbé yẹ̀wò. Ọba ni mí.
Oyèlákin, o láì díà iye tó wà ní envelope yẹn ṣá.
Mi ò fẹ́ mọ̀ rárá sá. Ṣé rí, Ọlọ́run ti ṣèlérí fún mi wípé òun ò ní pẹ́ sọ ẹ̀gàn mi dògo. Ó dẹ̀ tún ti ṣèlérí fún mi wípé èmi gangan ni ọba kàn. So ẹ ti mọ bó ṣe ń lọ báyẹn.
Oyè, ọmọdé rèé ọmọ ogun ń pè lẹ́fọ̀ọ́. Àtàrí àjẹnàkú lọ̀rọ̀ oyè jíjẹ kì í ṣẹ̀rù ọmọdé. Sọ̀rọ̀ pé eré yẹpẹ ní ọkọ̀ jẹ́ eré yẹpẹ. Kí ṣe ń tó gbọ́dọ̀ máa dárí iṣẹ́ ọmọ kékeré nìyẹn.
Bọ̀dá Báyọ̀, mo fẹ́ kẹ́ bá mi di eléyìí mú.
No, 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 take it. Ìwọ ni mo fún.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà sà, ẹ gbà owó yín.
You returning it?
Bẹ́ẹ̀ ni sà, ẹ bá mi dì í mú. Ṣé ẹ rí i?
Kí ló ń ṣe wọ ọmọ yìí?
Ìlérí Ọlọ́run ni fún ayé mi láti jẹ́ ọba. Ṣó ti yé yín bẹ́yẹn? Ìlérí Ọlọ́run dẹ̀ ni kò lè yẹ̀ fún ayé mi. Ẹ jẹ́ kí n wọlé báyìí, kí n lọ múra, kí n wá tètè máa lọ sí abúlé. Ẹ ṣé.
Ó ṣe wá yọmọ lágídí báyìí.
Ọlọ́run ti ṣèlérí sáà. Ẹ̀yin ẹ fi yòókù lẹ̀.
Kì í ṣẹ̀rù oyè lákìn.
Ẹ fi yòókù lẹ̀, Bọ̀dá Báyọ̀. Bọ̀dá Báyọ̀, ẹ fi yòókù lẹ̀.
You said, "Call unto me, and I will answer thee." Ṣùgbọ́n mo pè ọ́, ò dá mi lóhùn. And the Lord visited Sarah. Lord, ó bẹ̀ mí wò. Lord, ọ̀rọ̀ rẹ sọ wípé Ọlọ́run ò kì í ṣe ènìyàn tó fi máa ṣe èké. God, you are a liar. Òpùrọ́ ni ẹ́. Ó gbàdúrà mọ́. Why did you abandon me, oh God? Mo létí ẹ̀ ò di láti gbọ́. But I'm very sure that you are deaf. Ó gbọ́ táwọn àyànfẹ́ ẹ mọ́. Kí ni mo ṣe fún Ọlọ́run? Ó ṣe fìyà jẹ mí. Ó ní ó mú àwọn àgàn obìnrin gbé inú ilé láti máa ṣe onínú dídùn ìyá àwọn ọmọ wọn. Kí ló dé tí tèmi wá rí báyìí? Mo pè ọ́, ò dá mi lóhùn. Mo ké, ò gbọ́ tèmi. Lord, what is my offense? You answer prayer no more. Oh, you are a liar, God.
Olúwa Ọlọ́run mi o, ó ní wípé wàá máa tì mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Ah! Ó ní pé ò ní padà lẹ́yìn mi nínú ìrìn àjò ayé mi. Ah! Ó ní pé atọ́nà mi àti iná mi àti ọ̀pá mi ni ìwọ máa ṣe ní ọjọ́ ayé mi gbogbo. Ah! Ọlọ́run, ìrìn àjò náà ti bẹ̀rẹ̀ báyìí. Olúwa tì mí lẹ́yìn. Olúwa tẹ̀lé mi lọ. Olúwa tẹ̀lé mi lọ. Olúwa tì mí lẹ́yìn. Ah! Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló wí pé àti olórí àlùfáà nínú àwọn arákùnrin rẹ̀, orí ẹni tí a da òróró ìtasórí sí, tí a sì yà sọ́tọ̀ láti máa wọ aṣọ wọn nì, kí ó má sì ṣe ṣí ìborí rẹ̀ tàbí kí ó faṣọ rẹ̀ ya, kí ó má sì ṣe wólẹ̀ tọ̀ òkun kan lọ. Bẹ́ẹ̀ ni kí ó má sì ṣe sọ ara rẹ̀ di aláìmọ́ nítorí bàbá rẹ̀ tàbí ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe jáde kúrò ní ibi mímọ́. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe bà ibi mímọ́ Ọlọ́run jẹ́, nítorí pé adé òróró ìtasórí Ọlọ́run rẹ̀ ń bẹ lórí rẹ̀. Èmi ni Olúwa. Wúńdíá ni kí ó fi lé aya fún ara rẹ̀. Ah! Ọlọ́run wá tì mí lẹ́yìn. Ọlọ́run tì mí lẹ́yìn. Ah! Ọlọ́run mi o. Ó yá, máa bọ̀ wá tì mí lẹ́yìn. Kún mi fún agbára. Kún mi fún agbára. Kún mi fún ipá. Ah! Ipá tó gbé ipá mi. Ipá tó ju agbára lọ.
Ẹ máa wọlé ma.
Yes, ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
You're welcome. Have your seat.
Ẹ ṣé ma. Ah, ẹ ṣé gan ni ma.
Mi ò ojú yìí o.
Ẹ orúkọ mi ní Fúnkẹ́.
Okay.
Òbí ọmọ tẹ máa wá gbàdúrà fún ní hospital. Torí ẹ̀ náà ni mo dẹ̀ ṣe wá bí báyìí mà. Ó ti wà hospitalized bí ọjọ́ 3 sí. Case ẹ̀ dẹ̀ ti worst gan. Mo ti try gbogbo possible best mi, but pàbó ló ń já sí mà.
Jesus Christ.
Àná ni nurse tó tọ́jú ọmọ mi sọ fún mi pé ẹ máa wá gbàdúrà fún ní hospital.
Dé ṣàdédé ni ẹ wá mọ́. Ìgbà yẹn dẹ̀ ni case ẹ̀ ń wọ́ sí kọ̀ sí ma. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
So, I'm very, very sorry about that o. But ẹ má bínú, mi ò mọ ọmọ tí ẹ̀ ń sọ nípa ẹ̀ torí àwọn tí máa ń gbàdúrà fún hospital wọ́n pọ̀. Èwo nínú wọn?
Ti skin cancer patient yẹn ni mà.
Actually, mi ò sì tí mọ ọmọ tẹ́ ẹ̀ ń sọ náà, but ebo ni wọ́n dẹ̀ náà?
Àwọn 12 ni mà.
Ward 12?
Yes.
Okay. Ẹ máa wá wò very soon. Màá wá wò very soon. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣara gírí o. Ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣara gírí ni. Ọlọ́run á fún lálàáfíà lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á dá ẹ jẹ́ kí n bá yín wá change kẹ́ fi ṣe owó mọ́tò tó ń bọ̀.
Ah, ẹ ṣé gan ni mà o, ẹ ṣé mà.
Baba, wetin make your face carry weapon like this?
I know say e pepper you for body. I know say the thing pay you. As e come be now, wetin we go do on top this matter? Me, I dey think am say make we go put am for their body woto woto. Make we chop them. Or how you feel?
You see, we go calm down. We go take am one step at a time. No be that my male own dey pay me. But you see those children wey dey inside that den. Àwọn ọmọ tó wà ní den yẹn gangan gangan, àwọn yẹn ló ń dùn mí.
You dey cap something.
I wan move find way, mo rescue them.
Eh, blood go flow now.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Blood go flow.
Ẹ̀jẹ̀ máa sùn, ọmọ èèyàn máa kú, ìyá èèyàn máa jẹrà.
Normal. Yes now.
Ah,
Ẹ bó ṣe máa rí nìyẹn.
ìkà, bàbá, ẹkùn, mo fẹ́ débi kan.
Ayé mi.
Tí máa ń bọ̀, tí máa bá yín bí.
We dey here now, our better be this.
Yeah, baba. Mo bá jẹ́ fún bàbá.
Yeah, na. You get mouth. Good boy.
I know why Baba just do like
Hey, hey, máa fọ́ ẹsẹ̀ o. Ah, just come, come, come. Ah, hey, hey, àlàyé súnmọ́ bí, súnmọ́ bí. Kí o gbọ́ rubbish now. Ẹ níbo ló mú wa lọ sí now?
Kò sí mọ̀ tó bá fi junction bẹ̀rẹ̀ máa rí ọ̀bàdàn bàbá right hand side. Ẹ lọ jókòó sígbà yẹn.
Ṣé kìí ṣe àwọn lélẹ̀?
Dáhùn mo dáhùn tí ẹ fẹ́ lọ mú mọ̀ náà.
Mo apá ẹ̀. Watch out. Oya, push on, follow me. Hey, hey! Shh!
Ọjọ́ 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 ọjọ́. Bàbá, bàbá, no do me like that. Bàbá, I no dey run.
Hey, hey. Move this thing. I finish you. Move it, my friend. I four said that. Where? Where? Follow me, follow me. Oh, yeah, move them. Move them. Move them. Hey, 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 move this. Orí yín kókó yẹn, màá fọ́ orí yín dànù sí.
Má jẹ́ kí n gbariwo, má jẹ́ kí n gbariwo. Hey, move this thing. Hey. What's me, my friend? What's me? What's me? Are you pregnant? Open that car. Open that car. I'm for you down. Move it. I'm for you down. Get some. Yes. Get some. My friend, get some. Get some.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sí ipa ọ̀nà òdodo. Ipa ọ̀nà òdodo.
Ẹ kú ojúmọ́ ìyá wa.
Ah! Oyèlákin ọmọ mi.
Ẹ káàárọ̀ mà.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà ni mà. Mo kàn ní kí n súré wá sọ fún yín pé mo ti ń lọ ìgboro ni.
Ah! Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n má wàá gbàgbé. Má gbàgbé Ọlọ́run o tó o bá dé gbòòrò. Má gbàgbé.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
O gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ni Ọlọ́run yàn sí ipò ọba. Nítorí tí wọ́n bá wá dé ipò ọba tán, kàkà kí wọ́n tẹ̀síwájú láti máa sin Ọlọ́run, láti máa tẹ́ Ọlọ́run lọ́rùn, láti máa ṣe ohun tí Ọlọ́run fẹ́, wọ́n á wá ṣe lòdì sí Ọlọ́run.
Má ṣe o.
Má gbàgbé Ọlọ́run rẹ o. Bíbélì rẹ dà?
Ó wà ní àpò mi.
Ó yá, mú jáde. Ṣí i sí ìwé Kọ́ríńtì, Kọ́ríńtì kejì, orí 6, ẹsẹ̀ 17.
Nítorí náà, ẹ jáde kúrò ní àárín wọn, kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀, ni Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́. Èmi ó sì gbà yín, èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin àti ọmọbìnrin mi, ni Olúwa Olódùmarè.
Ni Olúwa wí. Ya ara yín sọ́tọ̀. Ṣé ìwọ náà ti rí báwọn? Tó ti rí ní tí Ọlọ́run sọ. Má darapọ̀ mọ́ àwọn ọ̀tá láti ṣe lòdì sí Ọlọ́run rẹ o. Má pẹ̀yìndà sí Ọlọ́run rẹ rárá. Ṣọ́rọ̀ mi yọ, má sì tọwọ́ bọ ohun àìmọ́ kankan.
Mo ti gbọ́ ìyá wa.
Bẹ́ẹ̀ ni, má ṣe lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run rárá. Má sì jẹ́ kí ìgbàgbọ́ rẹ ó yẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ ṣé gidi gan. Ẹ ṣé fún ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ ṣí etí mi sí yìí.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Àmín ìyá wa.
Oyèlákin. Oyèlákin.
Ìyá wa.
Mò ń bọ̀. Oyèlákin, kúnlẹ̀. Ṣé o rí nípa ọ̀rọ̀ Ọlọ́run yìí? Nípa ọ̀rọ̀ Ọlọ́run, a yàn ọ́ ní ọba.
Àmín.
Olúwa yàn ọ́ ní ọba.
Àmín.
Ní orúkọ ti Baba, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́.
Àmín. Àmín. Àmín.
Olúwa yàn ọ́ ní ọba.
Àmín.
A yàn ọ́ ní ọba.
Àmín.
Oyèlákin, o ti dọba nípa ọ̀rọ̀ Ọlọ́run.
Ìyá wa. Àmín. Àmín.
Èyí wá ṣe pàtàkì ju ohunkóhun àti iyì tí wọ́n bá fẹ́ fún ọ ní ìgboro lọ. Ọ̀rọ̀ mi yé ọ, má sì gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo ti bọ́ ọ sọ nínú ìwé mímọ́. Má gbàgbé rárá o.
Mo ti gbọ́ ìyá wa. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ pátápátá báyìí mo ti fi sí ọwọ́ àlàáfíà mi ní ilé ìgbàgbé rẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Oyèlákin, má gbàgbé mi o.
Ìyá wa.
Má gbàgbé mi náà síbí o.
Ṣebí mo kúkú sọ pé kẹ́ ẹ ká lọ, ẹ̀yin lẹ ní pé ẹ tí ì parí iṣẹ́ yín níbí.
Kèétí ìyá ń tí ì parí báyìí. Ó yá, dìde kó wá máa lọ. Wá tètè máa lọ.
Ó dàbọ̀ ìyá wa, ó dàbọ̀ sí mi o, ẹ sí gan-an ni.
Ó káre ọmọ mi.
Àárò yín sì ń sọ mí láì tí ì lọ.
Ó káre ọmọ mi.
Ó dàbọ̀ ìyá wa.
Láyọ̀ lọ́ọ́ lọ. Ọlọ́run ó wà pẹ̀lú ẹ. Ó ti jọba lórúkọ Jésù.
Ẹkùn,
Bàbá,
ṣó ṣetán láti jẹ́wọ́ fún mi reason tẹ́ fi pa ọlọ́pàá yẹn?
ìwádìí kan tí mo mọ mẹsẹ̀ máa jẹ́ o. Mo ti sọ fún yín wípé mi ò mọ kankan pa. Mo fàyè mi búra bàbá. I don't know nothing. Mi ò mọ kó tó pa ọlọ́pàá.
So kí ni reason tẹ́ fi sunjú náà?
Ah! Iná kẹ̀, èmi kọ́ ni mo sun wọn níná.
So òun try àti sọ fún mi pé irọ́ ni gbogbo nǹkan tí Bàdó sọ ń pa ẹ̀, àbí?
Ah! Ayé bàdó ò ní já, kò ní kúre. Wọ́n máa sí láìkò ní. Ṣé bàdó ló sọ fún yín pé èmi mo dáná sun ọlọ́pàá?
O ò fẹ́ jẹ́wọ́, àbí? Wo, wàá pẹ́ lẹ́wọ̀n mi, wàá tún ní jẹ́ kó o pẹ́ lásán, màá máa ṣe é léṣe pàdé ni.
Bàbá, ikọ̀ tí bá mọwọ́ mẹsẹ̀ ni màá ṣẹ̀ wọ́n.
Kò sí wàhálà.
Ah, ẹ lẹ́ o.
Bàdó àbí kí wọ́n porúkọ ẹ̀? Kí ló tó parọ́ fún mi pé ẹkùn mọ̀ ń pa ikú ọ̀fíìsà Gbẹ̀ngàn?
Báyẹ̀ kò fẹ́ bàjẹ́ ni kò fẹ́ dá fẹ́ kùn. Ṣẹ́kùn sọ fún yín pọ̀ mẹ́ni tí ń pa ikú ẹ̀.
Ó lóun ò mọ anything, pé òun parọ́ fún òun ni, pé mo free láti waste ẹ̀.
Àwọn olórí burúkú lẹ̀kùn, ayé ẹkùn máa ti bàjẹ́. Mo fẹ́ gbé ẹkùn sí ni. Ọlọ́pàá yẹ kí n já yín tán, ṣé kí n já yín tán? Tó yẹn ń lọ lélẹ̀, ṣé yín lábẹ́ tẹ̀ wá? Kò sẹ́ni tó máa ṣe lábẹ́ tẹ̀ wá ẹ̀. Any operation kò lè ṣe ẹ̀yìn ẹkùn àti màmá ńlá. Màmá ńlá àti ẹkùn ló máa execute any operation ọmọ lábẹ́ tẹ̀ wá ẹ̀. Bó ṣe ń lọ nìyẹn bá mi.
Màmá ńlá?
Bẹ́ẹ̀, màmá ńlá.
Ta ni màmá ńlá?
Èmi ò lè máa sọ yẹn fún yín, yẹn lọ bá wèrè ẹkùn máa ṣàlàyé fún yín. Wọn bí yá ẹ̀dá kóló rẹ̀ tó yàn màmá ńlá. Ládùúgbò màmá ńlá. Ọmọ ẹ̀ náà. Màmá ńlá.
I will work on that.
Ẹ ọ́fíìsà, kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Sit down there.
Bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí.
Àbí?
Kábíyèsí, ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan.
Kábíyèsí o. Ẹ̀yin ẹ rí, ẹ̀yin ẹ bá jẹ́rú ọba yìí, ẹ fọkàn là báyìí, ẹ fọkàn balẹ̀, kò sí ìyọnu kankan kábíyèsí. Ẹ fọkàn balẹ̀.
Kábíyèsí, látayé àwọn baba ńlá baba wa, ààrẹwù. Nígbà tí ẹ̀yin náà wá goróyè báyìí kábíyèsí, kò ní bàjẹ́,
Àṣẹ.
Àṣẹ.
ẹ fọkàn balẹ̀ kábíyèsí.
Àṣẹ.
Ẹ̀yin olóyè, ṣé ẹ̀rù bó lẹ́rù ń bà mí ni?
Kábíyèsí.
Ẹ̀rù ò bà mí. Ẹ gbọ́, ẹ̀rù ò bà mí. Bẹ́ẹ̀ ni, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í sì tòògbé. Àbá, bó o lẹ ṣe wá rò pé màá bẹ̀rù ohun ìjà tí a ṣe sí mi? Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ẹni tó bá ń gbé ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Àyàfi tán bá tó rí Jésù múná torí èmi Oyèlákin mú. Bẹ́ẹ̀ ni, ẹ wo ẹ̀yin olóyè, kò séwu lóko àfi gìrì àparò. Ẹ máa ṣe fàájì lọ rẹpẹtẹ.
Àdúpẹ́. Kábíyèsí o.
Ẹkùn, tó bá tún ṣe mistake àti parọ́ fún mi lẹ́ẹ̀kan sí, màá fìbọn fọ́ èjìká ẹ̀. Màá fọ́ kókósẹ̀ ẹ̀. In fact, màá fọ́ orí ẹ̀ dànù.
Ẹ gbé ìbọn yẹn wálẹ̀, máa jẹ́wọ́. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé mi ò mọ kankan nípa ẹ̀. Mi ò mọ kankan nípa ìṣẹ̀lẹ̀ yẹn.
Ta ni màmá ńlá tẹjọ ń ṣiṣẹ́?
Ah! Ayé Ìbàdàn ò ní dà. Kò ní kú rè. Kò ní kú síbi tí wọ́n máa sin sí.
Ta ló ń béèrè yẹn lọ́wọ́ ẹ̀? Màá pa ẹ́ Dànù, mo ní kó jẹ́wọ́ fún mi.
Ẹ bá mú wálẹ̀.
Máa waste ẹ.
Bẹ́ẹ̀ ṣe ń pariwo yẹn ní jẹ́ kí n jẹ́wọ́. Ẹ gbé bọ̀ ẹ wálẹ̀.
Ní òkè, tálẹ́jọ́ ṣiṣẹ́.
Ọ̀gá lọ́wọ́, ẹ gbé wálẹ̀. Tẹ́ bá fẹ́ kí n sọ̀rọ̀, ẹ gbé wálẹ̀. Èmi lẹ kọ́ sí i. Ẹ gbé wálẹ̀, ẹ gbé wálẹ̀. Ẹ ṣe.
Bóyá mo gbọ́ ìjẹ́wọ́.
Máa jẹ́wọ́. Màmá ńlá àti mi. A mọ̀ nípa ẹ̀kọ́ ọlọ́pàá yẹn. Yes.
Ta ni màmá ńlá ni mo béèrè lọ́wọ́ ẹ̀ mí tí ní kò lọ síbẹ̀ yẹn. Ta ni màmá ńlá?
Ọ̀gá ọlọ́pàá. Ní àbẹ̀tẹ̀ tí a wà, ajínigbé, iṣẹ́ ajínigbé là ń ṣe. Iṣẹ́ ajínigbé là ń ṣe lábẹ́tẹ̀ wa.
Wait, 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 wait. Mo fẹ́ kó tún ọ̀rọ̀ yẹn sọ. Kí ló sọ pé ẹ máa ń ṣe?
I go cap you well, baba. Èmi ni mo fún yàrá ní information. Ọmọ tó bá ti jí wá sọ́dọ̀ wa lọ sọ́dọ̀ wọn, na me dey cap them information.
Okay, beautiful.
Bẹ́ẹ̀ni bàbá.
Inú mi dùn pé òun cooperate. Now, mo fẹ́ kó fún mi ní àdírẹ́sì ilé màmá ńlá yẹn báyìí báyìí báyìí.
Ọ̀gá ọlọ́pàá, a sọ dé level yẹn náà.
Ó lè pé òun ọ̀dà sáà nǹkan tó ń ṣe àbí?
Ẹ gbé wálẹ̀.
Mo ní dírẹ́sì wọn. No, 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 no.
Mo ní ẹ gbé wálẹ̀.
Fún mi ládírẹ́sì màmá ńlá.
Ẹ gbé wálẹ̀.
Màá wẹ̀sẹ̀ o.
Sórí ẹ ti dàrú ni. Kí ló bá mi sọ yẹn náà? Báwo ló ṣe máa sọ mi pé o miss target yẹ? Pé kò bí kò ìbọn ọ̀bẹ tó yẹ kó yìnbọn sí. Àì rubbish wo ló bá mi sọ yẹn?
Nǹkan tí kò yé mi ni wípé mo target Oyèlákin, but bí bullet yẹn ṣe move ni kò yé mi.
Orí ẹ ti dàrú. Kí ló bá mi sọ? Báwo ló ta ṣe máa bẹ́ lómi? Nígbà jẹ́ pé òun gẹ́gẹ́ ló target.
Kò yé mi náà, sir.
Kò yẹ. Sọ̀gọ̀ ni. Irú nọ́ọ̀sì wo ló bá mi perform náà? Kí ló gbé eléyìí? Mi láì gbogbo tó ń bá mi ṣe yìí.
Ẹ má bínú, sir.
Kọ́ ọmọ gbẹgbẹgbẹ kọ́ ọmọ bì kó rẹ̀ dànù, kó rẹ̀ dànù.
I promise to.
Irú rubbish wo ló bá mi perform yìí? You promise to do what? Wo mi ò tiẹ̀ fẹ́, mi ì fẹ́ bú rẹ mọ́. Já kúrò lórí fóònù fún mi. Já dànù. Jọ já dànù fún mi jàre.
I'm sorry, sir.
Àwọn wèrè ẹ, ọjà wèrè ni.
Ẹ má bínú, sir.
Mo ní kó já dànù fún mi lórí fóònù. Kó dànù ẹ kó wẹ̀. Máa wo tí màmí sọ, kó target èèyàn, o miss target. Kí ni gbogbo yẹn? That's rubbish.
Good day, ma'am.
You're welcome.
I am Officer Frank Akiboye from Ekoma Police Command.
Okay. Officer, ṣé kò sí o?
Ah, not at all, ma. Investigation kan ló ń lọ lọ́wọ́ and we have search warrant to check this facility. To search your facility, ma.
All right. Kò sí problem. Ẹ go ahead.
Tell the boys, come the room.
Yusuf.
Okay. Thank you for your cooperation, ma. We take our leave now.
Okay, you're done.
Yes.
Thank you very much.
You're welcome.
You're welcome. Ọ̀dẹ̀. Wọ́n gbé search warrant wá báyìí mi mo Bọ́láńlé nínú ọ́fíìsì mi in my own company. Kátikátí, ẹ wo, ẹ tí mo mẹ̀mẹ̀, máa fojú yín rí mo bú.
Kò sí yóò dáa fún ọ. Káre. Kábíyèsí o, ọkọ ìlú, kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó jẹ kó kù bí òkìní kábíyèsí. Ó ní mo ṣe ní kí n wá kí yín.
Ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ ṣé.
Mo sì ní ẹ̀bùn kékeré kan tí mo fẹ́ fún yín torí àìlọ sílé àgbà lọ́wọ́ òfo.
Òótọ́ ni, òótọ́ ni, ẹ ṣé, ẹ ṣé.
Kábíyèsí, ẹ má bínú pé ó kéré kábíyèsí, ẹ má bínú pé ó kéré.
Yóò dà fún yín.
Àṣẹ kábíyèsí.
Alàgbà Bámidélé.
Kábíyèsí.
Ẹ mà ṣe é. Àmọ́ mo yọ̀ǹda ẹ̀bùn yín. Bẹ́ẹ̀ ẹ ṣe, ẹ ṣe.
Kábíyèsí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ bó látọkàn mi wá ni.
Alàgbà Bámidélé.
Kábíyèsí.
Ẹ jáwọ́ nínú ìwà burúkú, ìwà àbàmì tí ẹ ń wù. Alàgbà Bámidélé.
Kábíyèsí.
Ẹ jẹ́ kí n rán yín létí. Kò sí ẹnikẹ́ni tó lè fi mí ṣe ibi níbí yìí. Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá dẹ̀ dánwò ẹ̀wò, iná Ọlọ́run ló jó ẹni bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo fẹ́ yín.
Kábíyèsí, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí ò yé mi. Ṣé irú mi ò wá sí ọkọ ìlú níbi ni nígbà tí èsè pórí mi burú?
Kí orí yín yẹn kó má bàa wá burú, n ò fẹ́ ẹ̀bùn yín. Bẹ́ẹ̀ ni mo yọ̀ǹda ẹ̀. Tí ẹ bá dẹ̀ wá mind, tí ẹ bá mind, ó ní nǹkan tí mo ṣe lọ́wọ́ nínú ilé. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, kábíyèsí.
Ṣé máa jókòó ma?
Ọlọ́run ló lọ́pẹ́ ma. Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú.
Yes ma.
Ẹ kú tọ́jú ma. Báwo dé lára ẹ̀, ṣó ti ń respond sí treatment?
Kò respond o. Yes. Ó ń worse sí ni ma.
Ẹ kí lorúkọ ẹ ma?
Joy ni.
Joy darling, I want you to be strong so that you can give your mom joy.
Please, Joy.
Okay? It is well with you.
Amen.
In the name of Jesus. Her mother, I want to take my leave now. I will still come back and check on her.
Ṣé ẹ ní pray fún kẹ́ tó lọ ní? Ẹ mọ̀ pé tẹ bá pray fún náà lára ẹ̀ tó máa yá. Ẹ jọ̀ọ́ máa. Ẹ jọ̀ọ́.
Ẹ ó yẹ kí n pray fún. Ó yẹ kí n pray fún. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á bẹ̀ ọ́, bá mi wo ọmọ rẹ sàn.
Àmín.
Ọlọ́run á bẹ̀ ọ́ ní bá wa dáwọ́lé.
Àmín.
Ọlọ́run jọ̀ọ́ fún níwòsàn.
Àmín.
Jésù Olúwa wa. Total rubbish. I don't even know why people still believe in this God. Ọlọ́run tí ò gbàdúrà mọ́. Ọlọ́run tí ò gbọ́ táwọn èèyàn ẹ̀ mọ́. No matter how, they don't even know that no matter how they shout, cry, call upon his name, he won't answer. Ọlọ́run tó tiẹ̀ ti di tí ò gbọ́ táwọn ẹ̀ mọ́. Ojú ẹ̀ fọ́, kò tiẹ̀ rí, kò ríran rí ìyà táwọn èèyàn jẹ.
Pastor Matthew.
Yes, my father once told me that there is joy in heaven over one sinner that repents. But I, Edom, say, there is joy in hell over one sinner, that very sinner who does not repent.
Apostle, there is always a next time.
Sincerely speaking, we are bountifully blessed by your administration, sir.
Well, all glory to God.
How can you choose a man that I don't even know from Adam could be my husband? Who does that, father?
A good father does that.
Our Father who art in heaven,
hallowed be thy name.
Again, who is this man hunting our wolves?
This is the second wolf.
I need all the information that you could get on our next target.
I heard his name is Edom.
I am Edom.
Who is this Edom?
I will allow you to make your own choice, Pastor Joshua.
You cannot stay in this house and not do as I say.
Never!
It's either your daughter marries my son or you bring her to the coven for sacrifice.
The jungle of the wolves should watch their back.
I think we all need to watch our backs.
Enough of this fear.
Powers have been set up.
How do you get the information? Gather the boys. Let's just move. Let's move. I won't repeat myself. Drop your weapon.
I fear no one. I am Edom.
Ewu wà o, ó léwu gidi gan ni.
Ewu bíi ti bó o, kí ni fa sọ?
Adífálà ní àwọn rúmọlẹ̀ ń bínú o. Kódà wọ́n ń bínú gidigidi ni. Wọ́n ń bínú látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin lọ́jọ́ tá a wúyè ni. Ìṣẹ̀lẹ̀ tó lágbára gbáà ní kábíyèsí.
Kí wàá ní ṣíṣe báyìí?
Ẹbọ ni o kábíyèsí, ètùtù sì ni pẹ̀lú. Ẹbọ kàǹkà tí kagúnláyà.
Ẹbọ kẹ̀? Eyín ò lè ṣeé ṣe, n ò lè bá yín gbẹ́bọ kankan.
Tọ́ba làṣẹ o, ṣùgbọ́n kábíyèsí, ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ o, ẹ gbọ́ o.
Kábíyèsí, a gbọ́dọ̀ ṣètùtù yìí ni o. Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà ń bẹ, ìjàngbọ̀n sì ń bẹ pẹ̀lú.
Ẹ̀yin ti gbàgbé ni.
Pé kí ni?
Ṣé ẹ ti gbàgbé pé ìtàjẹ̀sílẹ̀ kan ṣoṣo ló wà? Lẹ́yìn rẹ̀ kò sì sí òmíràn mọ́.
Àmọ́ kábíyèsí, kò sọ́nà míì tá a lè gbé gbàjú ká ṣètùtù yìí lọ o. Kábíyèsí, kò sọ́nà míì, ètùtù yìí ni.
Ṣé gbàgbé ti sáré ṣe yín ni? Ṣé ẹ ti gbàgbé pé lọ́jọ́ kìíní àná mo sọ fún yín, mo sì wí fún yín o, mo ní ìlé bá yín gbẹ́bọ, bẹ́ẹ̀ sì ni ìlé bá yín gbé tútù kankan. Mo wí bẹ́ẹ̀.
Ọba Oyèlákin á ṣètùtù yìí ni.
Àfi ká ṣe o kábíyèsí.
Àfi ká ṣe.
Àfi ká ṣe o.
Káwọn irúnmọlẹ̀ má bàa bínú sí wa, a gbọ́dọ̀ ṣètùtù yìí ni.
Àfi ká ṣe ni o.
Tá a bá fẹ́ kí ìlú yìí kó róyún kó tùbà kó tùṣẹ́, á ṣètùtù yìí ni kábíyèsí. Abẹ́ wa rí kí wàá lè ṣé bí ìlú ó sì mọ̀ wá torí lọ nìyí.
Àwọn boys tó wà ní cell, Ẹkùn àti Bàdó, where are they?
Ok, ọ̀gá, wọ́n ti kú o.
Kú bíi ti báwo, kí ló ṣẹlẹ̀?
Ìyá, bá a ṣe rí nìyẹn o, wọ́n ti kú.
Ah, what is going on here? Body wọn wá kọ́.
Ọ̀gá, ojú ẹsẹ̀ tán kú báyìí àti rò wọ́n lọ sí mọ́ṣúárì.
Just like that?
Bẹ́ẹ̀ ni.
Yes, Frank. Báwo níbi tó lọ?
Ọ̀gá, I didn't see anything strange there, sir. But I was surprised nígbà tí mo dé pé àwọn boys yìí, Bàdó àti Ẹkùn, wọn náà ti kú sínú cell, sir.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà tó evidence, sir, because how would that happen, sir?
Sórí ọ̀rọ̀ yẹn ò yé mi o. Ẹkùn àti Bàdó wọ́n bára wọn jà tán fi kú ni. And when we were interrogating them, ọ̀rọ̀ kàntankàntan báyìí náà sọ lẹ́nu. They did not make any sense at all. So, I didn't see the usefulness at all. Bẹ́ẹ̀ni.
Okay, sir.
Ẹ jọ̀ọ́ ma. Ẹ má pa ẹ̀yà ẹ jọ̀ọ́ náà. Bàbá ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ìnira yìí pọ̀, ẹ jọ̀ọ́.
Ó ti pọ̀ jù. Bàbá ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èyí ló ń tú àṣírí mi, àbí bẹ́ẹ̀ kọ́?
Kò rí bẹ́ẹ̀, àtúbẹ̀ yà. Kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀.
Ibi tẹ́ máa kú sílẹ̀ dé yìí.
Ẹ jọ̀ọ́ yà.
Má pa wá, ẹ jọ̀ọ́.
Kí má pa yín àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, jọ̀ọ́.
Ohun tó máa mú kí má pa yín is on one condition.
Oníyọ̀wò nìyẹn yà.
Fine. Iṣẹ́ kékeré kan ni o.
Iṣẹ́ ọmọ ńlá, kò sí nǹkan tí a bá ní ká ṣe náà ní ṣe fún yín, a máa ṣe anything.
Yálà bá ṣe 100.
A máa ṣe.
Mo fẹ́ kẹ́ lọ pa Frank.
Frank.
Ìbẹ̀yìn abiyamọ abọ̀já gbọ̀rọ̀. Ìbẹ̀yìn tẹ́ sòlú ìró. Nítorí Oyèlákin ni mo fi wá o. Oyèlákin oní ẹ̀ tó òun bá sọ̀rọ̀. Ó tiẹ̀ lẹ́yìn kẹ́ ẹ gbóhùn lórí ipò. Mo wá ní ẹni bá ní kí láṣẹ, òun là á ṣe hàn. Mo ní ìran lágẹ̀dù sí i.
Kọ́ lọ bá a ṣe é láàfin.
These guys that died in the cell, Ẹkùn àti Ìbàdàn, you never told me what killed them.
Ọ̀gá, wọ́n kò ní wọ́n ní lára wọn ànáfọ́lójú, they bet themselves to the die. Wọ́n kò ní sà.
Oh, Ẹ̀yin dẹ̀ ti prepare ara yín pé wọ́n ní pẹ́ kú.
Yes sir.
That's why you quickly pack them like sardine and throw them inside the ship.
Ọ̀gá, instruction ni. I tẹ̀lé instruction ni sir.
Suicide mission ni now. Láì ṣe Jésù, you wan sacrifice yourself.
Yes, I wan sacrifice myself. Tó bá jẹ́ yẹn ni, I go sacrifice myself. Ẹ̀ǹkan lọmọkùnrin kù, mi ò ní gbà.